Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Ta ni ṣe bẹ́ẹ̀ di?
Ẹ ti gbọ́.
Ní kíni?
Bùrá Fẹ́mi ni o, bàbá àbèjì.
Fẹ́mi bàbá àbèjì.
Wàhálà ń gbọ́n sí birthday lónìí. Happy birthday.
Nínú ìwé Sáàmù kí ló wí?
Ó wí pé.
Ó wí pé.
Kọ́ wa.
Kọ́ wa.
Ká lè máa ka iye ọmọ ọdún wa.
Ká lè máa ka iye ọmọ ọdún wa.
A máa fi ọ̀nà wa sípò ọgbọ́n.
Ká sì máa fi ọ̀nà wa sípò ọgbọ́n. Bó yíyún ò dáa tó.
Kẹ̀tí Báíbù sọnù jàre.
Ṣàngó Olúkòso àyànràn náà kàtà yẹ́rìyẹ́rì olórí ológbò nìkùtùbà ọ̀ndà. Yíyún ò dáa tó. Ohun tá a bá fọ́ gbọ́ lọ gbọ́gbọ́, ohun tá a bá fọ́ gbà lọ gbàǹgbà, kó ṣe kó ṣe ń tì lákọ̀ṣe ọ̀rọ̀ tó kété balẹ̀ sóhun lẹ́gbẹ́ abẹ́rẹ́ ikọ̀ wọn aṣọ ìkọ̀kọ̀ ikọ̀ wọn odò. Mo fẹ́ ṣe bí àwọn bàbá mi nítorí Fẹ́mi bàbá àbèjì ọkọ Olúfúnmiláyọ̀ ni mo ṣe pè ọ́. Tàtí wèrè ń tẹ̀kútélé. Bẹ́ẹ̀ ni gbogbo tí n bá sọ lónìí káwọ̀ ọ̀rọ̀ mọ́. Fẹ́mi o, Fẹ́mi o, igba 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 ọdún kan ni kó máa jẹ́ fún ọ. Ní orúkọ àwọn bàbá bàbá mi Ṣàngó Olúkòso àyànràn náà, ibẹ̀ náà wà. Fẹ́mi, gbogbo ibikíbi tó o bá ń dé lónìí, ayọ̀ ni ó máa jẹ́ tiẹ̀. Fẹ́mi o, ò ní fi ọwọ́ rẹ méjèèjì ò ní fi gbé ọmọ sí. Ọ gbó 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 bí obìnrin ṣe ń gbó, ọ gbó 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 bí orógbó ṣe ń gbó, ọ gbó ọ̀tọ̀. Ó ti rí bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀ dé mi, má gbàgbé o, má gbàgbé o, èmi náà jẹ kéèkì. Bye bye.